Ìdílé ó sì dùn tí gbọ́ngbọ́n ó sì ká sí i.
يظنون بي خيرا وما بي من خير، ولكنني عبد ضعيف كما تدري. سترت عيوبي كلها عن عيونهم، وألبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وقل لي يا مولاي في موقف الحشر، وقل لي يا مولاي في موقف الحشر. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, atọrọkẹ́ atọrọgẹ̀fà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run àtọlọ Ọlọ́run àtòrí ajẹ́jẹ́ tán rẹ̀ kọ́lọ́n kó bá mú bá Ànábì àtàwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn aráalé rẹ̀ àtàwọn náà tá à ń gbìyànjú láti tẹ̀lé wọn tí ó fi dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó tún sọ wá di dédé àsìkò yìí, tó tún ní ká máa pàdé ní òní ọjọ́ Jímọ̀ bá a ṣe máa ń pàdé ní gbogbo alaalẹ́ ọjọ́ Jímọ̀ báyìí. Àbí Ọlọ́run ọba, oore tó ti ṣe fún ẹnìkọ̀ọ̀kan wa kọ́lọ́mọdé ó dojúrú. Èyí tó a tó ń bẹ Ọlọ́run ọba pé kó ṣe fún wa, kọ́lọ́n kó mọ́sá tètè fi lé wa lọ́wọ́. Gbogbo ohun tí ń bẹ ẹnìkọ̀ọ̀kan wa nínú jẹ́, kọ́lọ́n kó mọ́sá sọ di ìdùnnú fún wa. Àrántí àwọn tí wọ́n so onígbọ̀wọ́ ètò wa, tí wọ́n ní kí ládá tábà rí níbi ètò yìí, kọ́lọ́n kó bá mú bá àwọn òbí àwọn méjèèjì, àwọn òbí wọn méjèèjì náà tí wọ́n wà níwájú Ọlọ́run bá, Ọlọ́run kó bá kẹ́ wọn. Àfi dédé àsìkò yìí a tó fi bẹ Ọlọ́run fún àwọn náà, kọ́lọ́n kó bá ṣàlékún dáadáa fún wọn. Nítorí ti dánú ọ̀rọ̀ wọn, kọ́lọ́n mọ́jì òdòjúrú ètò kù díẹ̀ káàtó, kọ́lọ́n kó bá sọ di ìdùnnú fún wọn. Látàrí bẹ́ẹ̀ náà, àrántí àwọn olùdarí iléeṣẹ́ wa tí a wà ń bẹ̀ yìí, Green FM, gbogbo dáadáa tọ́lọ́run ti ṣe fún bàbá náà, kọ́lọ́n má jẹ́ ó dojúrú. Ètò kù díẹ̀ káàtó ní ọ̀rọ̀ tiwọn náà, kọ́lọ́n kó bá sọ di ìdùnnú fún wa. Ní ìtẹ̀síwájú pẹ̀lú program wa lórí ètò yìí, tá a bá gbàgbé lọ́sẹ̀ tó kọjá, àwọn ọ̀rọ̀ tá a sọ, ọ̀rọ̀ náà pọ̀. Àmì èyí tí mo rí pé ó ṣe pàtàkì jù nínú gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, òun náà ni bó ṣe yẹ kí a ṣàkólé kan ẹ̀sìn Ọlọ́run ọba níbi mímú ẹni tí ó bá jẹ́ ìyàwó fún wa àti ẹni tí ó bá jẹ́ ọkọ fún wa. Àlàyé sì pọ̀ tí Sheikh ṣe fún wa ní àtàrí eléyìí, tí tó jẹ́ pé àwọn question oríṣiríṣi náà ni a tún jù sáwọn Sheikh. Àbí Ọlọ́run ọba Musa ṣe ní ìrọ̀rùn fún wa láti gbọ́ àgbọ́yé gbogbo àwọn nǹkan tí àwọn Sheikh ṣe àlàyé fún wa. Ní ìtẹ̀síwájú lónìí pẹ̀lú ògo Ọlọ́run ọba, a tún máa pàdé pẹ̀lú àwọn Sheikh wa, Sheikh Saad Sarumi, àti wà nínú studio pẹ̀lú wa, kọ́lọ́n kó bá ṣe ní ìrọ̀rùn fún wa. Ẹ má jẹ́ ká gbàgbé ní pé second segment lónìí, inshallah, ibi tí a ti máa ń sọ̀rọ̀ nípa ìwé Halal Sex and Intimacy. Lónìí pẹ̀lú ògo Ọlọ́run, àrà ọ̀tọ̀ ló tún bá dé. Àwọn àfáwà Ustaz Abdulsalam Aládòdó, wọ́n wà nínú studio pẹ̀lú wa. Kọ́lọ́n jẹ́ ká máa gbádùn wọn bá a ṣe máa gbádùn wọn tẹ́lẹ̀ náà. Wọn wá wà níbí lásán, wọ́n wà níbí pẹ̀lú ọ̀rẹ́ wọn, àfáwà Ustaz Kabir Ahmed Ọláníyàn láti ìlú Èkó, Al-Usuli. Ẹ máa ń gbọ́ Al-Usuli, Al-Usuli, àwọn ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run kó bá ṣàlékún dáadáa fún àfa náà. So àwọn ni wọ́n máa tukọ̀ second segment lónìí pẹ̀lú ògo Ọlọ́run Ọba, kọ́lọ́n kó ṣe nírọ̀rùn fún wa. So Sheikh Salmi, hadith wo là ń kà lónìí?
حديث هو سهل بن سعد الساعدي.
Naam.
من كتاب النكاح.
Bismillah.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى أهله وأصحابه وبعد. أنكم هو فانجمع يعني السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
أرجو فún Ọlọ́run Ọba, ẹ̀yin Ọlọ́run Ọba àti ọlá rẹ̀ ìtumọ̀ sí fún anna Muhammad sallallahu alayhi wa sallam fi al-mala'i al-a'la 'inda al-malaika, ìtumọ̀ sí fún ibi àìtọ́ gọ́lọ́dọ̀ malaika ní kúlùbà bá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Àṣẹ́kùbọ̀ àṣọlátù náà kúmọ̀ bá wọn sàhábà ní Muhammad, kúmọ̀ bá wọn tabi'in, kúmọ̀ bá wọn tabi'in tabi'in àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé mọ̀nà anna Muhammad sallallahu alayhi wa sallam tó fi di ọjọ́ alqiyama.
Sallallahu alayhi wa sallam.
Amin. Lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ṣe tó máa jẹ́ bí ìdáhùn sí ìbéèrè àwọn barista wa Abdullahi Abdulatif As-Sudisi hafidhahullah wa pé abẹ́rẹ́ ń bẹ hadithi tí ń ṣàlàyé fún wa. Tó hadisi ló tẹ̀lé hadisi tí a kà
Tá a kà ní ọ̀sẹ̀ tó kọjá, hadisi khitba la kà.
Lásàlàyé ń jọ náà.
Ọ̀rọ̀ sì pọ̀ lórí rẹ̀ nípa pé ẹni tí ọmọ ìyá rẹ̀ bá ti bá sọ̀rọ̀, má lọ kẹnu sí, má lọ kẹnu sí.
So àwọn fẹ́ mú hadisi tó tẹ̀lé hadisi àfáwà Sahal bin Sa'ad As-Sa'idi, so radiyallahu ta'ala anhu, nínú àwọn sahaba ní Muhammad sallallahu alaihi wasallam. So bákan kọ́kọ́ ka hadisi wa bọ́ sínú hadisi yẹn, hadisi tó gùn ni.
Hadith tó gùn ni, so ajá ka díẹ̀ ń bẹ̀.
Bismillahir rahim. وعن سهل بن سعد الساعدي رضي الله تعالى عنه قال: جاءت امرأة إلى رسول الله صلى الله عليه وسلم فقالت: يا رسول الله، جئت أهب لك نفسي.
Sallallahu alaihi wasallam.
فنظر إليها رسول الله صلى الله عليه وسلم فصعد النظر فيها وصوبه ثم طأطأ رأسه. فلما رأت المرأة أنه لم يقض فيها شيئا جلست. فقام رجل من الصحابة فقال: يا رسول الله، إن لم يكن لك بها حاجة فزوجنيها، فزوجنيها، فزوجنيها.
Ẹ̀jẹ̀ adó mẹ́rin náà.
Kadwana. So yẹn pé afáwa sọ́mu Saad inú àwọn sahaba ní Muhammad sallallahu alaihi wasallam, yani ọkọ ni Sahal bin Sa'ad as-Sa'idi. Afáwa Imam Zahabi rahimahullahu ta'ala nínú tó àwọn Siyar A'lam an-Nubala, wọ́n ní afáwa Sahal bin Sa'ad as-Sa'idi, wọ́n ní wọ́n jẹ́ kan nínú àwọn sahaba ní Muhammad sallallahu alaihi wasallam, wọ́n ní suhba lẹ́nu Muhammad sallallahu alaihi wasallam. So àwọn tán rà nàbí tán kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ní Muhammad wọn. Wọ́n ní àmọ́ ọkọ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmọ́ jẹ́ Haznun, Haznu ẹni àní ọkọ wọn. Wọ́n ní kánà ismu Sal ibn Sa'ad Haznan, ọkọ rẹ̀ nígbà kan tó fi wá bá ní Muhammad sallallahu alaihi wasallam, Haznu ní jẹ́. Kí náà pè ní Haznu? Òun náà ní rọ́ọ̀lù rọ̀ wọ́kọ́sà ní tó bá lé báyìí lẹ́lẹ̀ tó lé kókókókó àbí ọkà àbí nǹkan kan tó sá lé náà ń pè ní Haznu. Ẹlòmíì máa ń ṣe mistake mẹ́rin, yóò ní pé yóò ní yóò tutù ìtumọ̀ pé ìbànújẹ́, torí ayọ̀ àwọn kan tí ń padà bọ̀ wá, tí ń padà mú wa. So kí ṣe ìbànújẹ́ Haznu. So tó àwọn gílbọ̀ àti àkọsáwà iná ni wọ́n ń pè bẹ́ẹ̀, nǹkan tó le kókókókó, nǹkan àmà dẹ́ tó iná ń pè bẹ́ẹ̀.
Náà ló kọ táfà ń jẹ́ tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀. Ànábì sallallahu alaihi wasallam faghayyarahu an-nabi sallallahu alaihi wasallam. Ànábì wá yí ọkọ rẹ̀ padà.
Gẹ́gẹ́ bí ìṣesí rẹ̀.
Ànábì sallallahu alaihi wasallam, Ànábì yí ọkọ rẹ̀ padà. Ànábì wá ní bal anta Sahal, máa jẹ́ Sahal, má jẹ́ máa jẹ́ ìdàkejì Òun tó rọ̀, èyí tó rọ̀, ìdẹ̀kùn ni ó máa jẹ́, tó rọ̀ òun ni ó máa jẹ́, má jẹ́ nǹkan tó le kókókó.
Òun jẹ́ ìdàkejì nǹkan tó le kókó. Tó rọrùn.
Ìwé eléyìí náà ó ṣẹlẹ̀ lẹ́yìn àná Muhammad sallallahu alaihi wasallam.
Sallam.
Bàbá Sa'id, àwọn jaddu Sa'id Musayyib, alẹ́ Sa'id Musayyib, alẹ́ Sa'id Musayyib, ọ̀dọ̀ àwọn ọ̀rọ̀ àwọn onímọ̀ méjì náà ló lọ. So òun náà the same thing ṣẹlẹ̀ sí bàbá Sa'id Musayyib, wọn wá bá àná Muhammad sallallahu alaihi wasallam, jaddu wọn. Wọn nígbà tó wá dé, àwọn náà ń jẹ́ Haznu làwọn náà ń jẹ́. So Ànábì sọ wọn pé ah, bal anta Sahal. Ànábì máa jẹ́ Sahal. Wọ́n ní ah, lam akun li ugayyira ma sammani abi, lam akun ugayyira isman sammani abi. Èmi ò ní yí padà ó kọ́ tó bàbá mi sọ mí.
Bàbá mi ló sọ mí lókọ yìí.
Bàbá mi ló sọ mí ní Aznu.
Ẹ wá fẹ́ yí padà.
Ẹ má yí padà, ẹ má yí padà. Tí ọjọ́ máa jẹ́ bẹ́ẹ̀. Ṣé mo ní pé ọ̀rọ̀ tá a sọ bá sọ́kì sọ́kì sẹ́mi sáájú mi jọ kan, ó wá jòkó afáwà Ibn Shihab Zuhri, afáwà Muhammad Muslim tó jẹ́ àfáà Ìmáàmù Malik rahimahullah ta'ala, ó wá ní ó ní ń ṣàlàyé fún wa yìí pé Sa'id Musayyib ó ń fún wa ní ìka lọ́dọ̀ Sa'id Musayyib. Ó ní Sa'id Musayyib ó wà lọ́dọ̀ Sa'id Musayyib njọ́ kan, ó ní wọ́n ń ṣe ìkáyà fún òun yìí pé bàbá bàbá àwọn wọ́n bá ní Muhammad sallallahu alaihi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Tó ó wá ní ń sì ń jẹ́ Hazm jọ náà. Ànábì wa sọ fún mi pé ah, yìí change rẹ̀ máa jẹ́ Bada al-iman, wọ́n máa jẹ́ ìmọ̀ ọ̀nà ara òun tó wọ́n sì máa jẹ́ ẹ̀ mọ̀ nígbà tó yá bí bàbá wọn bẹ̀rẹ̀ sí ní jókòó wọn bẹ́ẹ̀ kò ní kókò gba ìmọ̀ràn Ànábì sallallahu alaihi wasallam.
Ọkọ̀ yóò dáa. Bi'sa lismul fusuq. Ó takò Ànábì.
Ó takò Ànábì mi, bàbá Ànábì sọ kò gba ìmọ̀ràn Ànábì sallallahu alaihi wasallam. Sẹ́yìn sáyé wọn sọ pé fama zalatil huzunatu fina ba'd.
Subhanallah.
Fama zalatil huzunatu fina ba'd. Láti gbà wọn báyìí bí ilé kókó kankankankankankan kókókókó kò yẹ nínú sẹ̀mí àwọn láti gbà náà.
Kò tún ṣe kìí ṣe bàbá nìkan ló padà ṣẹlẹ̀ sí jádù.
Àwọn ọmọ ọmọ gan ó dọ́dọ̀ àwọn ọmọ ọmọ àwọn náà.
Ó tún padà tún ran Dòríyà.
Nínú pé sọ̀rọ̀ ní Muhammad sallallahu alaihi wasallam, ọ̀pọ̀lọpọ̀ àmọ́ ẹni tánà bí ṣe náà ní kálukú máa fi ń sagídí, wọ́n sọ pé súnà kan ní tó máa sagídí tó ní rárá o. Wọn nígbà.
La tarfa'u aswatakum
fawqa sawti nabi sallallahu alaihi wasallam. Kọ́dà ń bẹ náà àwọn sọ̀rọ̀ àbàtà pé ayàtà kàyí tó pé àwọn máa ń wò pé yé sẹ́lọ̀hún sẹ́wọ̀n nígbà tá nàbí sọ̀rọ̀ mi sọ̀rọ̀ sẹ́kẹ́ kọ́lọ́ èmi náà lọ́wọ́ ayà yìí ń bá wí sẹ́ǹkan ò sí sí báyìí, sẹ́lọ̀hún ní bínú sí báyìí. Tó ká mọ̀ pé àwa ni ká lọ tún àgbọ́yé wa nípa tẹni tó ń jà nàbì sí. Tábà tí ń jà nàbì wallahi tí ń jẹ́ bídò òun sí wa. Àmọ́ wọn ní já rí gbọ́yé.
Atakumur rasulu fakhudhu.
A máa lè rí gbọ́yé pé kí ni àwọn àáfàá sòfíà yìí pọ̀. Tó ń táwọn sì pèpè sí náà ní kékeré o.
Àwọn onísọkúsọ.
Wọ́n sọ kú sọ, wọ́n sọ fún wa gbogbo ní tí a fi ní mọ pàtàkì àwọn sọ̀hábà náà Muhammad sallallahu alaihi wasallam nínú wọn sọ kí ni o, wọ́n mọ̀ kọ́ wa. Tó tọ́ wọn mìíràn bá ti dípò bá ti ní ọmọ àgbọ́yé àwọn sọ̀hábà tó mọ pàtàkì wọn, ọmọ yìí pé gbà náà báyìí gbogbo ní tí a bá ti mú ẹ̀sìn máa rọrùn fún wọn ni.
Ẹ̀sìn ó máa rọrùn fún yàn. Àmọ́ tó wọ́n fẹ́ já connection tí ń bẹ láàrin àwa àtànẹ́bì.
Sallallahu alaihi wasallam.
Kò wá sí nǹkan kan tó fẹ́ já bíríìjì òun náà ni àwọn sábẹ́.
Bíríìjì àwọn Tó ní pé àwọn sọ́bà náà Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run fi wọ́n ṣe ìkẹ́ fún wa ni. Káfíń lọ pé afáwà sọ́mù Sa'ad As-Sa'idi nínú àwọn èèyàn, kódà wọ́n ní mọ̀ sọ pé nínú àwọn tí wọ́n yẹ pé nínú àwọn tí wọ́n kú kẹ́yìn tó ní Madina, wọ́n ní wọ́n jẹ́ kan náà tó kú kẹ́yìn ní Madina. Pé láwọn pé àwọn wo náà kú kẹ́yìn ní Madina nínú àwọn sàhábà ní Muhammad sallallahu alaihi wasallam.
Nínú àwọn sàábé Ànábì sallallahu
Torí àwọn ìlú kọ̀ọ̀kan báwọn àwọn onímọ̀ wọ́n ṣe dìrásà rẹ̀ pé ẹni báyìí ló kú ní Mẹ́kà, ní Baghdad ni, eléyìí ní kíníkan ní Kúfà ni, eléyìí ní kíníkan, gbogbo àwọn ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan láyé àwọn onímọ̀ ṣe dìrásà rẹ̀ láwọn ulama al-hadithi wọ́n ṣe dìrásà rẹ̀ pé àsìkò báyìí wọ́n ní wafayatil a'yan, àsìkò tí àwọn báyìí kú nínú àwọn sàhábé, àsìkò tí àwọn báyìí kú, wọ́n sọ gbogbo kíní wọn yẹn.
Wọ́n dè mọ́mọ́lẹ̀.
Mọ́lẹ̀.
Kò rújú.
So kátó wá fún mi bákan náà, afọwọ́ sọ́nù Sa'd Sa'idi káfí lè mọ bó ṣe tún rí, ó ti jẹ́ nǹkan tó tún wá dáa ìyẹn dáadáa ni. Àwọn onímọ̀ Àfọwọ́ Imam Zahabi wọ́n ní ìyàwó 15.
Níwà. Siyar A'lamun Nubala.
Ní Siyar A'lamun Nubala wọ́n ní gbé mi pé ìyẹn síwájú kí Islam wọn nìyẹn, ìyàwó 15 náà ni.
Allahu Akbar.
Ẹ wá mọ̀ pé káwọn pé Ọlọ́run sí yẹn lọkùnrin tó dá, ọkùnrin gbọ́dọ̀ gbìyànjú kó jẹ́yàn rè, kò jẹyàn bẹ́ẹ̀ lóbìnrin náà gbọ́dọ̀ gbìyànjú kó jẹ́yàn rè. Oore tí ń bẹ́ ń bi kéèyàn jẹ́yàn rè ò kéré.
Kéèyàn jẹ́yàn rè síyàwó rẹ̀.
sí àwọn ìyàwó rẹ̀.
Kó o sì jẹ́yàn rè sọ́kọ rẹ̀.
Wallahi kò kéré púpọ̀. Sẹ́wọ̀n pé ìgbà míì ni àwọn àtọ̀láàkì máa ń ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó tó láyé mi àti kiri àwọn láyéláyé. Ìtẹ̀ ìfẹ́ máa rí mọ́, ìfẹ́ máa gbókọ rẹ̀.
Àfi bí ìgbà tẹ́ rí nǹkan tí mo ṣẹ̀ṣẹ̀ kọ́ lálẹ́.
Ìfẹ́ máa gbókọ rẹ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ kọ́ Átíkù kan lérí eléyìí lálẹ́ yìí.
Subhanallah. Ẹjá wò.
Àfi bí ìgbà tẹ́ rí.
Naam.
N tẹ́ ń sọ yìí náà là ń sọ pé kí divorce ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó kò mí pé ó ti wá tán náà nù.
Pé mi tẹ̀ fẹ́ gbóhùn rẹ̀
A sì ṣe àgbákò fúnra wa ní táàfin lọ bọ́ lọ́hùn.
Mọ̀lẹ́bí rẹ̀, ìfẹ́ rí mọ̀lẹ́bí rẹ̀ mọ́ kankan, ìfẹ́ máa gbọ́. Àbí ẹni tó wá ní pé mo fẹ́ gbọ́ ọkọ̀ fámìlì wọn kò tẹ̀ máa ẹ̀ sí sí máa láyé.
Ẹlòmíì tí wọ́n á gbọ́ pé ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀ tó bímọ fún wa, ó ti lọ fẹ́ lómi, yín sì máa kó àgbákò bá níbi tó wà wọn náà.
Subhanallah.
Kọ́dà ẹlòmíì sí débi pé wọ́n fi lé ìyàwó tí ó fi kalẹ̀, ó ń gbé àní kò ní ríbi jókòó sí mọ́ nígbà tó ti kúrò lọ́dọ̀ tiẹ̀ òun, kò gbọ́dọ̀ ríbi jókòó sí mọ́. Ṣé wọ́n ló láyé ni?
Ò ní wọkọ̀ nílẹ̀ yìí. Kò sí nílẹ̀ yìí, ò ní wọkọ̀. Subhanallah.
Tí Kùránì sì sọ fún wa pé fa amsikuhunna bima'rufin aw fariquhunna bima'ruf.
Ọba wọn ní sìn pé Ọlọ́run dáhùn kó já ní àgbọ́yé àwọn ẹ̀kọ́ Ìsìláàmù tọ́lọ́run fi ń kọ́ wa, tánàbí fi ń kọ́ wa. Bẹ́ẹ̀ bá ti ní, wàláhì yóò ní ìsinmi.
Kọ́lọ̀ mọ́sá yà wá ya divorce, kọ́lọ̀ kó yẹ ẹnìkọ̀ọ̀kan wá ya tọ́lák.
Àmín, àmín, àmín. Àmín.
Nǹkan tó burú ni.
Tí Ṣètánì máa ń dunnú sí ní ayé náà. Náà bí tí mo ti wá lọ ni pé àfáàlù Sa'd Sa'd Sa'id Ọ níyàwó 15.
Àfáwà Sahel Ibn Sa'id. Síwájú kí Islam tó dé.
Tọ́ ọwá tí wàá kọ̀ wọ́n lé wa kò mélòó, okùn mẹ́rin.
Kùmẹ́rin ẹ ó lé o.
Okùn mẹ́rin.
Ustaz náà là á fi sọ fáwọn obìnrin wa pé àfi kí wọ́n ṣe sùúrù, kán ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ wo bí nǹkan ń ṣe ga tó ń gbà náà, Kùránì wa mú wá, Ọlọ́run wa mú wá sí mẹ́rin.
Ó sì lọ kọ́ àwọn, ó sì kọ́ àwọn ọmọ mi 11 yòókù, ó sì kọ́ wọn lẹ̀, kálukú sì lọ fọ́kọ mi lọ́tọ̀ọ̀tọ̀.
Ẹ wo nǹkan.
Ẹ wá wọ ọwọ́ àgbà tó wá wà nínú Ìsìlámù tán, ọ wá lọ bí wàlímà kan jọ kan ní pé kéèyàn jẹ́ ọkùnrin rere. Wàláhì àwọn tẹ́lẹ̀ bá bá àwọn ìyàwó lò lọ́nà tó dáa, tó bá fi yàn án lẹ̀ àbí nǹkan ló bá fẹ́ sá tó gbà mí, èèyàn lè má fẹ́ tọ̀ lákìjà pé condition ló gbà kẹ́ ẹ̀ kọ́ra yín lẹ̀.
Ó ti wà inevitable là ń pè.
Inevitable ẹ̀kí ni àbí ìsùn nìyẹn. Tó bá wá rí báwọn ní kò sí táwọn afẹ́ síbáyìí àwọn ọ̀rọ̀ náà ni bọ̀ téèyàn bá lò pẹ̀lú dáadáa pẹ̀lú ayàtọ̀ ẹ̀ka pé
Fa'amsikuhunna.
Wa'ashiruhunna bima'rufin, wọ́n fi fa'amsikuhunna bima'rufin náà tábà lu méjì papọ̀ pé ẹ mú wọn dáadáa pẹ̀lú pé kẹ́yìn bá wọn lọ́nà tó dáa ní tó jẹ́ tá a máa rí ọ̀rọ̀fọ̀ àṣà ń bẹ̀ pé a bá sì máa ń ṣe láwùjọ yìí dáadáa tó máa fi ń báyàn lónìí, ẹ bá wọn lò bẹ́ẹ̀.
Kódà nígbà tó tún fi sílẹ̀ tán.
Tó fi hàn tán náà ṣe gbà wọn.
Wọ́n fún lẹ́mọ̀.
Wọ́n fi lẹ̀ mọ́, wọ́n jẹ́ kára ní. Tó wọ́n wá pàdé mi wàlímà, àwọn tọ̀hún náà wá bí wàlímà.
Àwọn ìyàwó ti tẹ́lẹ̀.
Àwọn ìyàwó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà wá, ọ wá pàdé àwọn mẹ́sàn-án níbi wàlímà yẹn.
La ilaha. Èyàn fẹ́ lè máa sunkún.
Àwọn náà wá rí, subhanallah. Torí kú ní àwọn ni Abul Abbas, Abul Abbas Sanu Sada Sa'idi.
Allahu Akbar.
Wọ́n wá pàdé, wọ́n sọ pé ah, ah, kayf ya Abul Abbas. Àwọn mẹ́sàn-án, kayf.
La ilaha.
Wọ́n á dún, wọ́n lọ dó tó jẹ́ báyìí, wọ́n á lọ, wọ́n lọ dó, wọ́n sọ ibi tí ó gbà kọjá.
Ọkọ̀ tó dáa tó yẹ pé ṣẹ̀ríà ni ò gbá láyé.
Gbá láyé.
Àwọn kan sì ń bínú sí mẹ́rin báyìí. Mẹ́rin òun gangan.
Wọ́n bẹ̀ lè Wọ́n bẹ̀ lè háyà ọ̀nà pé kẹtẹ̀ mẹ́wàá Àmọ́ kò ṣeé ṣe.
Kọ́dà méjì. àbí mẹ́ta.
Àwọn akéèyàn sì gbà náà ni pé yẹn ń jẹ́ mùmínì ní òdodo. Tí ó jẹ́ pé yẹn ní mọ́ nínú. Irú àwọn nǹkan báyẹn máa fi ń béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ọmọ ní. Pé Ọlọ́run ń fẹ́ nǹkan báyìí. Mọ́sà wọlé pé gbàtọ́kọ̀ mi gbéyàwó tuntun dé, ìbínú yẹn kára. Ó dùn mí, Ọmọ mú mára.
Ó dùn mí o. Mo mú mára.
Mọ́sà wọlé bẹ́ẹ̀ ṣe báyìí fún mi. Ọmọ mi yìí mo fẹ́ kó rí báyìí.
Ọlọ́run ó ṣe é.
Ọlọ́run ó ṣe é fún ọ. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àti
Wọ́n kàn sọ pé èyí tó já sí Ọlọ́run kò ní kò ní ṣeé ṣe.
ọ̀pọ̀lọpọ̀ Bọ́ọ̀rọ̀ rẹ̀ kan bá fẹ́ kọ́ ọ ipe ọ̀pọ̀lọpọ̀ báwo ọ̀pọ̀lọpọ̀ kọ́ mọ̀ kíní kankan o kó máa
Àwọn ọ̀rẹ́ yìí náà ni.
Dàrú fún wọ́n fojúlẹ̀ fún o.
Àwọn ọ̀rẹ́ yìí náà ni. Ọlọ́run kó ṣàánú wa.
Ọ̀pọ̀lọpọ̀
Tóbìnrin míì fi wá ń lọ di kèfèrí. À ń gbọ́ bẹ́ẹ̀.
Subhanallah.
Pé àwọn obìnrin míì wọ́n ń lọ lé olóògùn.
Subhanallah.
Pé a ní ọkọ mi ò gbọ́dọ̀ fẹ́yàwó lé mi, kò gbọ́dọ̀ fẹ́yàwó lé mi. Wọ́n wá fẹ́ náà kò wá sí tòsí.
Èyí tó sì ṣe ó wà lákọọ́lẹ̀. Àfi kọ́ máa ṣe rẹ̀ mọ́kọ́ tó ó sì fáwọn lọ́wọ́ fi ṣe lọ́wọ́ Kó túbá.
Kó túbá.
So ní pé ká bọ́ síbi hadith bọ́lọ̀ bá ní ìtọ́rọ̀
Ẹ̀kọ́ tá a fẹ́ sẹ́rí reason tá a fi máa ń sọ̀rọ̀ nípa àwọn sàábì ànábì sallallahu alaihi wasallam. Ẹ̀rí pé a máa sọ fún wa gbogbo níbi gbogbo nǹkan àwọn tá a lè kọ́pì tá a fi ṣoríire, àwọn náà là ń sọ̀rọ̀ wọn yìí. Tá bá ti wá fẹ́ ka hadith bá a sọ̀rọ̀ wọn torí pé opportunity ní láti fi mọ irú àwọn tá a fẹ́ gbọ́ hadith lẹ́nu wọn. Òun náà ni ó jẹ́ ká lè ka ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́.
A fi wá mọ pàtàkì
ọ̀rọ̀ yẹn, pàtàkì ẹni tó gbà wá àtẹni pàtàkì ẹni tí wọ́n gbọ́rọ̀ wá látọ̀dọ̀ rẹ̀ tó jẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
So ọ̀rọ̀ tẹ́ sọ fún wa nísìn nípa hayatu zawjiya Ẹ̀wọ̀n báwọn káwa náà kẹ́kọ̀ọ́ ń bẹ̀ kájọ kọ́ dáadáa Lọ́dọ̀ àwọn ìyàwó wa.
Salman Sa'ad Sa'idi. lọ́dọ̀ àwọn ìyàwó wa.
Débi pé ẹlòmíì nígbà tó kọ ìyàwó rẹ̀ lẹ̀ tán, ìyàwó rẹ̀ ọmọ wa lọ sọ fáwọn èèyàn pé tọ́ wàláhì èèyàn dáadáa ni, wàláhì èèyàn dáadáa ni, èmi làṣejù mi pọ̀.
Bẹ́ẹ̀ni. Dákun bá mi.
Ẹ mọ́
padà. Allah.
Tọ́lọ́run bá ní kí n ríbi padà, ẹ bá ń bẹ̀bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tí wọn náà jọkùnrin, ìwọ náà dáa bẹ́ẹ̀, kọ́ mọ́ rí ọ blame.
Mọ́tò wa ṣàgídí pé kò ní wọ́dọ̀ mímọ́ láyéláyé ni.
Tó bá ṣe gbà padà, gbà á padà. Ẹgbẹ́ ẹ̀yin tẹ́yìn náà ń gbọ́ wa nísìn tó yẹ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí ó bá yín wí, torí pàtàkì àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí náà ni ká máa lò ó. Ìwọ ọkùnrin tó yẹ pé ìyàwó rẹ tó ti lọ, wọ́n á ń bẹ̀ ọ́, wọ́n ń rán àwọn èèyàn sí ọ.
Àbí ìyàwó náà sì ní ń bí ọkọ náà dákun, àbí ọkọ náà sì ń bẹ ìyàwó ní ọkọ náà mẹ́lẹ̀ máa bẹ̀rẹ̀ pé dákun Ọlọ́run padà, dákun Ọlọ́run ṣàánú.
Àbí ìyàwó náà ní- Torí ọkùnrin míì náà kì í mọ iyì ìyàwó tó ní ó dìgbà tó bá lọ, àbọ̀ bá separate pẹ̀lú ẹ̀, ìyàwó wọn sọ pé òun ò padà mọ́.
Gbà.
Ìgbà ni ó tó mọ̀ pé nǹkan sóhun.
Àṣẹ góòlù ló bọ́lẹ̀ lọ́wọ́ wọn.
Ẹ bá mi bẹ̀ ẹ́, ẹ bá mi bẹ̀ ẹ́, ìwọ obìnrin tí wọ́n ń bẹ̀ náà.
Mọ̀ pé Ọlọ́run ló tún sàpọ́nlé rẹ̀, Ọlọ́run ló ń daṣọ àpọ́nlé bọ̀ náà ni.
Dákun, dákun.
Wá tún wá gbà.
Dákun gbà.
Dákun gbà.
Lópin ìgbà tó bá jẹ́ pé obìnrin ọkùnrin yẹn náà ready láti change, kó déèyàn dáadáa, kọ́lọ́n kó ṣàánú wa. Náà.
Àmín. Naam. So nínú hadith ayé àfáwà wà bá Salman Sa'id Sa'id radiyallahu ta'ala anhu. Òun náà ni pé ó ní ja'at imra'atun ila rasulillahi sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Obìnrin kan, ó ní obìnrin kan ó wá bá ní Muhammad sallallahu alaihi wasallam. Obìnrin náà àwọn sahaba náà àwọn sahabiyat ó wá bá ní Muhammad sallallahu alaihi wasallam. Ó wá ní ya Rasulallah, mo pè wojú sí Ọlọ́run ọba. Jitu ahabbu laka nafsi, mo wá gbéra mi bù ọ́.
Mo wá gbéra mi fún wa nábì, mo fẹ́ fira mi fún wa nábì.
Fẹ́ mi. Ẹ̀wọ̀n àwọn obìnrin gangan, ó mọ̀ pé nígbà míì ní hájà obìnrin yóò ní agbára, bùkátà yóò wà lẹ́mìí rẹ̀ débi pé kò ní rí fi pamọ́.
Kò ní rí hide. Kò tó pe ànábì sẹ́yìn o.
Pé kò fẹ́ láàrin àwọn Bẹ́ẹ̀ni.
sójú àwọn sábẹ́. Ọ̀làmọ̀.
Ọlọ́run pé òjíṣẹ́ Ọlọ́run bá àníṣe, mo fẹ́ra mi bùn ọ, fẹ́ mi máa já adé orí mi. Ń wà lábẹ́ rẹ̀, máa jẹ́ ìyàwó rẹ̀, ń sì máa tọ́jú rẹ̀.
Gbèlà tí rí àwọn obìnrin míì tó ẹ̀kọ́ àwọn bá nǹkan ti jú nínú àwọn.
Tó ní pé sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin máa ń get it wrong this time around, wọ́n máa ń ṣe àṣìṣe wọn.
Màá sọ
Kò sí ní tó ń lọ, kò í ṣe asakọ́. Téèyàn bá rí ní tó bá wúyàn, tó bá lọ àárín ọjà, tó bá rí aṣọ tó wù ọ́, tó bá rí kẹ́nìkan tó wù ọ́, dúkìá kó tó sì lówó rẹ̀ lọ.
Tó sì lówó rẹ̀.
Ǹjẹ́ ó ti ju pé àwọn èèyàn kan ti dún bẹ́ẹ̀, pé àwọn èèyàn kan dún bẹ́ẹ̀, ọ wà lè ní mọ̀ ní ọ̀rà. Ó gbìyànjú, ó sì tètè get nǹkan yẹn tó wọn lọ lẹ́nu.
Àbẹ́yẹn rọ́sàn tó wúyàn.
Tó wù ọ́, ó ní pé kọ́lá wà lè ní driver, please, dákun bá ń dúró dúró dúró, dákun tó lọ, mo kí ni mo fẹ́ rà á. Àwọn èèyàn lè máa bú ọ pé tó dá wàhálà yóò lápò kí ni ká ṣe. No, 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 ẹjọ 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 tó kọ lọ́wọ́.
Mo rí nǹkan tí mo fẹ́ ni.
Ó wù mí ni, kò sí tó burú bẹ́ẹ̀. Kó wáyé pé bẹ́ẹ̀ ẹni tẹ́jọ́ máa bẹ lọ láyéláyé, tó yẹ pé tó bá ti ń rí inú rẹ̀ ó máa dùn, ó wù inú rẹ̀ ó dùn, subhanallah. Tó bá sọ̀rọ̀ inú rẹ̀ ó dùn, tó bá yẹ pé ọba yẹ pé ó fún ọ ní bẹ́yà sọ́mà, bẹ́yà wọ́n ló gbóúnjẹ fún ọ ní, àbúrò wọn ló fi fún ọ ní nǹkan kan ni, inú ọmọ dùn pé ah, Ọlọ́run Ọlọ́run àyànfẹ́ mi ní Ọmọ dúpẹ́ o.
Ọlọ́run ọmọ dúpẹ́.
Ọwọ́ ayọ̀ ẹni bẹ́ẹ̀ kọ́ tó a máa hide feeling rẹ̀, ó ń fìyà jẹ ara rẹ̀ túmọ̀ rẹ̀. So kò sí tó burú bí kó orí tó bá wù ọ́ lọ́kùnrin, ọwọ́ ní bọ́lá lágbájá tó ń pẹ́sìn rẹ̀ dúró dáadáa, tó pé ìpè táwọn sọ ni pé ọgbọ́dọ̀ wú ẹ̀sìn.
Ó ti wò ó dáadáa.
Tó wù dáadáa.
Ẹ̀sìn ní priority rẹ lórí rẹ̀, kì í ṣe pé ah, ó lo owó bẹ ní ọwọ́ rẹ̀.
Bọ̀háyà torí ẹlòmíì torí owó lọ fẹ́ fẹ́ ọkùnrin.
Ah, ó fine gan.
Tó pé ó fáyìn ni. Èyí tó pé ilé wọn lẹ́lòmíì fẹ́ fẹ́. Àmọ́ èyí tí Ànábì náà wò kíni o, òun náà
Òun náà lẹ̀sìn. Ẹ̀sìn náà lóbìnrin yẹn rí lára Ànábì sallallahu alaihi wasallam.
Lára Ànábì wípé ẹni ẹlẹ́sìn Ọlọ́run bá ọ̀gá ní níbi tá a máa ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn.
Fẹ́ wà nú àwọn ará ilé Ànábì.
Sallallahu alaihi wasallam. Ó wà náà àwọn yàwá mùmínì.
Àwọn ìyá.
Ẹ wá wà ní Muhammad náà Pé kọ́ pọ̀ lára Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ànábì ó ní fanadhara ilayha Rasulullah sallallahu alaihi wasallam.
Sallam.
An-nadhratu natun an-nadhratu. Ànábì wá wò, Ànábì wojú ẹ̀ báyìí. Àwọn onímọ̀ ní pé lára eléyìí náà jawazu an-nadhar ila al-mar'a.
N ti ń kọ́ wa nù.
Wọ́n wò pé alákùnrin sá yẹn qasadta zawaj minha aw zawajaha.
Kéwú là ń ké yìí nísìn. Kò sí pé bóyá kankan.
Mo fẹ́ fẹ́ pé mo fẹ́ fẹ́ ni, ó wù mí, mo fẹ́ fẹ́ lágbájá.
Ọwọ́ á wò ó.
Ọwọ́ á wò ó báyìí, kò wò ó. Inshallah àtọ̀.
Tí èsì pé bóyá ọkàn wò ó lásán pé jẹ́ ń wò ó.
Tí ní wíwò títí jàrábà kọ. Àmọ́ pé mo láì mo fẹ́ fẹ́ lágbájá, kò sí tó burú bẹ̀rẹ̀ ṣẹ̀rẹ́ Islam.
Tó mìíràn pé ọ̀wò lè wo ìyàwó ń yàwó báwọn torí pé òun ti lọ́kọ. Ẹni tí ò tí ì lọ́kọ.
Èyí wọn lálẹ́bí ni wọ́n fi kọ ẹ̀sìn kalẹ̀ fún yàn. Àmọ́ kò tí ì lọ́kọ sí ní interest ọ̀fẹ́ fẹ́, o lè wọ ìgbà ẹgbẹ̀rún.
Èyí wọn kò sẹ́ni tó burú tó kò ìsẹ̀yà ìsìlámù fi hádùn sí. Wò ó lè lómi kankan máa wò báyìí. Kàndà àbá yìí Síbìlà rẹ pé kí ni sí ọ.
O sì lè sá pamọ́. O sì lè sá pamọ́ bí hadith Jabir ibn Abdullah tàti kà sẹ́yìn.
Lágbájá ni òsì tó burú bẹ́ẹ̀ yìí tó pé lẹ́yìn mi pé ọ fẹ́ fẹ́ tí èpè ti jàrá bá àbúfẹ́ sísìn náà pé àwọn lágbájá ìlú.
Àmọ́ brother fẹ́ fẹ́ brother sister, àwọn akẹ́yìn síra yín báyìí. Ah, níbo lẹ ti rí lè yùn?
Tẹ́ ẹ bá sẹ èyí wọn àwọn èyí tẹ́ sì lè kẹ̀yìn síra wọn pé báyà ẹ fẹ́ fẹ́ Ẹ nífẹ̀ẹ́ ara yín, ẹ kẹ́ jọ ń sọ̀rọ̀.
Èyí ò ṣe súnà. Ẹ nífẹ̀ẹ́.
Àwọn tó yẹ pé bá ti wá ń sọ pé ẹ fẹ́ fẹ́ ra yín, tẹ́ ẹ bá tó wá ń kẹ́yìn síra yín,
Ó dà pé ibi tó lè túmọ̀ sí àwọn executive MSS náà ni tó ṣe pé bọ́ wọn ní interest nínú ara wọn, àbí executive ẹ má kọjú síra yín.
Àwọn tó pé báyà fẹ́ fẹ́ yín tòótọ́ ni ẹ kọjú síra yín, máa wo ojú ara yín dáadáa, kó náà ojú rẹ̀ kó wo bí wọn bẹ̀rẹ̀ bí funfun bá ti ń débẹ̀ bó ti débẹ̀.
Dáwà coordinator àti
Bàbá lè kọ̀ntínú pẹ̀lú rẹ̀.
Àtàmírà àti ọya ẹ̀kọ́ ẹ̀yìn síra yín, èyí òun kò sí tó burú mbẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni, èyí ò dábàá wọn, ẹ̀ ń sójú nù, so ẹ̀ ń sọ ní tíṣẹ̀ yà nìkan sí nìyẹn, àmọ́ pẹ́ fẹ́ fẹ́ ra yín ni.
Ẹ wòra yín dáadáa.
Ẹ wòra yín dáadáa bẹ́ẹ̀ ká dúró ń bẹ̀.
Ẹ yá dúró ń bẹ̀ wọn lónìí. Kọ́lọ̀n kó ṣàánú fún ẹnì kọ̀ọ̀kan wa. Hadisi tí a bẹ̀rẹ̀ lónìí, a continue rẹ̀ ní ọ̀sẹ̀ tí ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run Ọba. Nísìnyí báyìí, a máa gba àlejò àfáàwà Abdulsalam Aládodo tí wọ́n wà pẹ̀lú Al-Ustaz Abdulkabir Ahmed Ọláníyàn tí a mọ̀ sí Al-Usuli. Àwọn náà ni wọ́n máa bá wa ṣàlàyé nípa ìwé tí à ń discuss lọ́wọ́, ìwé Halal Sex and Intimacy. Tá a bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá lọ, ibi topic kan òun la wà, topic tí àpàkọlé rẹ̀ ní frigidity. Bismillah.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Àtọ̀rọ̀ kí àti kẹfún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn alẹ́ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tá ń gbìyànjú lójú ọ̀nà Ànábì sallallahu alayhi wa sallam náà tí di ọjọ́ ìgbìyànjú alkiyama. Akí àwọn afọwọ́ tó ń bá wa sọ̀rọ̀ látàrọ bí Allah subhanahu wa ta'ala kó wá ṣe àlékún dáadáa fún wọn. Ní ìtẹ̀síwájú pẹ̀lú tí à ń bá lọ nínú ìwé Halal Sex and Intimacy lọ́sẹ̀ tó kọjá. So à ń discuss lórí wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà wà tó jọ wípé tọkùnrin àtobìnrin bá fẹ́ra wọn, tó wá jẹ́ wípé fẹ́ra wọn tán fẹ́ra wọn yìí, àwọn méjì jẹ́ first timers. Ọkùnrin kò tí ì ní experience nípa ìbálòpọ̀ pẹ̀lú obìnrin rí, bẹ́ẹ̀ náà lobìnrin náà ò tí ì ní experience nípa ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin náà rí. So àwọn kankan tí wọ́n ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀ tá a bá nílẹ̀ Yorùbá lọ́dọ̀ tiwa bíbí tó jọ wípé ó máa ń dà gẹ́gẹ́ bí misconception tó máa ń padà wá ń fa wàhálà fún ọkùnrin yẹn, tí máa ń fa wàhálà fún obìnrin náà. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ lára ń tá a sọ ni wípé wọ́n máa ń jẹ́ ká rí ìbálòpọ̀ gẹ́gẹ́ bí nǹkan tó rough àbí nǹkan tó dirty, Èyí tí ò dáa.
nǹkan tí ò dáa.
Débi kó mọ̀ sọ fún obìnrin mi, méjì kọ́kùnrin kankan fọwọ́ kàn o, tó bá fi lè fọwọ́ kàn báyìí ó lóyún ni. Méjì kọ́kùnrin kankan fọwọ́ kàn o, wọ́n fẹ́ bá ayé rẹ̀ jẹ́ ni o. So n tí wàá wà lọ́kàn rẹ̀ náà nù títí tí tó fi mú ọkọ lọlé, títí títí tó jọ pé yóò wá di alẹ́ ọjọ́ ìgbéyàwó, àbí ó lè má jẹ́ alẹ́ gan ni ọkọ wa fẹ́ súnmọ́, yóò súnmọ́ sákàkiri. Ráìsì kọ́ ló wá jẹ́ bíbí níta ní kó wá ṣe òun gangan náà ni.
Oṣù kan àwọn couple mi bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, kọ́dà olóṣù 2, olóṣù 6 gan
bẹ́ẹ̀. Àwọn case mi wà nísìsiyìí tó yẹ pé àwọn ẹlòmíì nígbà tí wọ́n wo ojú ara wọn títí, ẹ rí i pé ọ̀kan náà fáwọn sọ pé ẹ sínábọlẹ̀ sínábọlẹ̀ wá wò àwọn tí wọn ò dákàn mọ̀ ẹ ní kan sílẹ̀ bóun náà ti fẹ́ sínábọlẹ̀. So irú situation báyìí, ó gba pé ká change orientation wa. Tọkọ àtìyàwó tán bá ti ń múra àgbéyàwó, àwa tá a jóbi, irú ọ̀rọ̀ tá a máa bá wọn sọ, ọ̀rọ̀ tí ó mọ mú kinní yẹn wù wọ́n ṣe òní ká mọ sọ, ká mọ̀ sọ̀rọ̀ tí ó dẹ́rù bà wọ́n.
yóò yàtọ̀ sí
Ní ọ̀rọ̀ táwọn yẹn máa sọ ni pé ah, ẹ bá fẹ́ ẹ tó bá fẹ́ disvirgin obìnrin máa le gan, ah, máa dùn yẹn gan, Especially àwọn obìnrin, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá wa, ẹ dákun, irú ọ̀rọ̀ tá a fẹ́ kẹ́ máa bá àwọn ìyàwó tẹ́ bá fẹ́ ṣe ìyàwó rẹ̀, ẹ pè é sẹ́gbẹ̀ẹ́, ẹ máa bá a sọ pé àkíní ó dùn gan ni o, kíní kan ni tẹ́ ẹ máa bá a sọ nù.
ojú ogun ló ń lọ.
Ẹ má máa bá a sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé nǹkan tí ó fẹ́ ṣe òun, nǹkan tó le gan, Ọkọ wa fẹ́ súnmọ́, yóò máa súnra kì.
bí ogun. Ṣọ́ra.
So ìsúnra kì wọn ìsúnra kì wọn gangan wá ní frigidity ibẹ̀, torí pé bí ṣe ń súnra kì wọn bẹ́ẹ̀ náà ní sún abẹ́ kì náà.
gangan ni frigidity.
Bẹ́ẹ̀ Psychological yóò sì mọ sókè.
Tó jọ wípé tọkọ bá fẹ́ wọlé tọ̀ báyìí kò ní rí wọlé rárá àti rárá.
Yóò ní agbára.
So Ọkùnrin náà, wọ́n tún ti wá sọ fún ọkùnrin náà wípé alẹ́ ẹjọ́ ìyàwó òun, ò gbọ́dọ̀ jẹ́ kí ìyàwó rẹ̀ mọ̀ pọ́kùnrin náà ni o, ó gbọ́dọ̀ sójú o. Òun náà wàá fi kanra ṣe débi pé ẹlòmíì gan, ọ̀nà tí ó gbà sí ìyàwó rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ òun gan.
Ó ti lọ lòlòkulò gan.
Ẹlòmíì
Ẹlòmíì ò ti mọ àgbo kí àgbo. Ẹlòmíì, ọ̀nà tí ó gbà wọlé tó ìyàwó rẹ̀ òun ní tí ó wà lọ́pọlọ obìnrin òun ni. Débi gbogbo àtọkùnrin tọkọ rẹ̀ bá fẹ́ súnmọ́, yóò wá máa sá sẹ́yìn.
Ẹ̀rù ó máa bà á.
Àwọn tó bá fẹ́ súnmọ́, ẹ̀rù máa bà á. Àwọn tó bá fẹ́ súnmọ́ náà, ó lè máa ní àwọn èròǹgbà kan lọ́kàn rẹ̀ sọ́kùnrin bíi pé ń ṣàbòsí fún òun, àbí ń fìyà jẹ òun, àbí ń ṣe tí ò dáa pẹ̀lú òun. So eléyìí wọn lẹ́gbẹ̀ẹ́ kan. Bẹ́ẹ̀ náà làwọn kan wà nínú àwọn obìnrin tó jọ wípé frigidity tiwọn, ìsúnrakì tiwọn fọ́kọ wọn, n tó máa ń fà á ni àwọn nǹkan tí wọ́n ti ní nínú àwọn experience tẹ́lẹ̀tẹ́lẹ̀ sẹ́yìn rí. Gẹ́gẹ́ bí example, obìnrin tó bá jẹ́ wípé bóyá wọ́n ti rape rẹ̀ rí, so ó ti experience rape rí, bóyá lẹ́ẹ̀kan, bóyá lẹ́ẹ̀mejì. So lẹ́yìn ìgbà tọ́lọ́run bá kọ pé ó padà lọ́kọ tán, tọkùnrin tó jọ́kọ rẹ̀ ohun tó bá fẹ́ súnmọ́, frigidity yẹn lè ṣẹlẹ̀ látàrí wípé incident tó ti kọ́kọ́ ṣẹlẹ̀ sí lákọ̀ọ́kọ́ yẹn,
Trauma yẹn
padà wá.
trauma yẹn ó padà wá.
Sì remain pẹ̀lú.
Kò wá ara rẹ̀ ò ní ti wà accustomed mọ́rùn nǹkan báyẹn. So wọ́n máa wò bíi pé n tó ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ yìí náà ló So irú ọkùnrin tí ó bá nírú ìyàwó báwọn gẹ́gẹ́ bí àpẹẹrẹ, òun lẹni tó jọ wípé èyí ó wàá ṣe wáàsí fún pẹ̀lú pé kó ṣe sùúrù, kó spend the time láti fi mọ ẹni tó gbé sílé yìí dáadáa.
ló tún fẹ́ ṣẹlẹ̀.
So kì í ṣe wípé téèyàn bá fẹ́ ìyàwó báyìí, dandan kọ́ ni kó jẹ́ pé alẹ́ ọjọ́ ìyàwó yẹn dandan náà lẹ́sùn ara yín.
Jọ́ náà ló ṣe tó fẹ́ ṣe.
Ẹ lè jọ máa ka owó tí wọ́n ná yín lójú agbo lálẹ́ ẹjọ́ òun, àbí kẹ́ wọ́ọ̀mù rẹ̀ sì tán ṣèkú bìnnáwó kẹjọ máa jẹ́, àbí kẹjọ máa pàlọ́ fúnra yín. Dandan kọ́ ni kẹ́ ẹ
Àlọ́ bò ẹ jẹ́ wọ́n máa dì mọ́ra wọn náà. Wọ́n dì mọ́ra wọn náà.
Àbá òṣèlú ẹ bá wa dá sí.
Bismillahir Rahmanir Rahim. Barakallahu fikum. Kọ́lọ́hun kó bá ṣe dá fún àwọn tí wọ́n gbé tó kalẹ̀. Sheikh Barrister wa Sudais Hafidhahullah àti gbogbo àwọn ṣáì. Alákọ̀ọ́kọ́ ni pé kọ́lọ́hun kó ṣàánú wa. Kọ́lọ́hun kó ṣàánú wa. Ọ̀rọ̀ rape lágbára díẹ̀ ṣe hàn. Àwọn statistics kan táwọn yẹn máa ń sábà ń mú káàkiri. At least bóyá in every six women ní US lénìí, ó ti rape ẹnìkan.
Subhanallah.
Ní àwa tá a wà ní Sub-Saharan Africa àti Middle East, ó tún lè high jù bẹ́ẹ̀ gan lọ. So kò kí ń ṣe nǹkan tó yẹ kí á mú ní kékeré.
Ká fọwọ́ kékeré mú.
Kò yẹ rárá. Àmọ́ ara nǹkan tó yẹ ká kọ́kọ́ tì síwájú náà ni pé láwùjọ tiwa, a yẹ ká kọ́kọ́ encourage counseling náà. Táwọn èèyàn bá ti fẹ́ marry, táwọn bá ti fẹ́ lọ ilé ọkọ, ló yẹ ká ti máa prepare wọn pé ẹ lọ, ẹ máa lọ counseling. Irú àwọn program tí Sheikh Asudais gbé kalẹ̀ nísìn, àwọn to be couples àbí ẹni tó bá ṣẹ̀ fẹ́ marry kó lọ counseling, yóò ti wá nú àwọn ọ̀rọ̀ tí wọ́n ti sọ fọ́kọ àti ìyàwó pé ẹ bá mọ̀ o, ó lè rí báyìí o, yóò ti prepare ara rẹ̀ kalẹ̀. So bí a bá ti prepare ara rẹ̀ kalẹ̀, tó ti mọ̀ pé tọ̀, tó bá yẹ pé ìyàwó sọ fún pé àkàrà wọn kò lọ́la kẹ́ má bínú o, ìṣó ilé ìka tó má ra mọ́, Ọlọ́run ti kárara pé ẹ̀tọ́ àwọn olórí burúkú ti ṣe báyìí báyìí rí o.
Òun ti ṣẹlẹ̀ rí o.
So àtìgbà òun sì rí so òun ó ti mọ̀ pé tọ̀ bàtọ́ Ọlọ́run ti ní kán ti sọ̀hún, pẹ̀lẹ́pẹ̀lẹ́ lòun ó ṣe pẹ̀lú rẹ̀. Àmọ́ tí ohun tó náà bá mọ̀, ṣe ìyàwó náà ó sọ̀rọ̀, ṣé bá nísìn, so òun kàn ẹ̀hẹ́ òun kàn bọ́ yóò wá wò pé kí ni ń ṣẹlẹ̀, kí ni ń ṣe tó ń tí tó ń súnra kì, kí ni ń ṣe tó kò ní mọ àwọn nǹkan tí ó ti ṣẹlẹ̀ lẹ́yìn, òun náà ò ní mọ bóun ó ṣe kí ni bóun ó ṣe tákù irú àwọn nǹkan báyẹn.
Nǹkan bẹ́ẹ̀ ló Tó ń súnra kì. Tó sì jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, àwa tá a jọ́kùnrin, a ní bùkátà sí pé ká farabalẹ̀ tá a bá fẹ́ súnmọ́ obìnrin.
Naam.
Kíní kan wà tá à ń pè ní foreplay, àti sọ̀rọ̀ nípa rẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà lórí program yìí. Ẹ má jẹ́ ká máa bẹ́, ẹ jẹ́ ká máa fara wa balẹ̀. Àwọn Anabi sallallahu alaihi wasallam, wọ́n sọ nínú hadith kan pé ká máa send àwọn messages, àwọn messages tí ó jẹ́ pé tó bá dára obìnrin, ara rẹ̀ ó ti balẹ̀, tó jẹ́ pé ìgbà tó bá fẹ́ wọlé, ó rí bí wọlé dáadáa. But ọkùnrin míì nísìn kò ní ṣeré 5 minutes, ó ti múra pé
Qaddimu li anfusikum.
So ó ṣe pàtàkì.
Barakallahu.
Àwọn tá a bá fẹ́ pò sórí ètò, gbogbo àwọn tá a wà ń lé, ẹ rí i pé àwọn topics tá à ń discuss lónìí, ó ṣe pàtàkì fún àwọn tá a wà ń lé náà pé ká dá sí. 09072386975, 09072386975. Nínú àwọn ọ̀rọ̀ tá a ti sọ lónìí níbi segment alákọ̀ọ́kọ́ ni pé ó lẹ́tọ̀ọ́ nínú ṣẹ̀ríà Ọlọ́run Ọba kóbìnrin kó kọnu sí Ọkùnrin.
Ẹni tó wù tó lẹ́sìn.
Lábẹ́ fankihu ma taba lakum minan nisa. Báwo ọkùnrin bá ṣe lẹ́tọ̀ọ́ sí pé ká bóbìnrin sọ̀rọ̀, bẹ́ẹ̀ lóbìnrin náà lè bọ́kùnrin sọ̀rọ̀.
Alaikum
Alaikum salam wa barakatuh. Alaikum salam wa barakatuh. Ẹ ṣeun. Àmín, àmín.
Ọlọ́run dá máa ní ìpàdé dáadáa.
Àmín àtẹ̀yìn náà.
Lórí kan mo fẹ́ pé látara ọ̀rọ̀ tẹ́ ń sọ.
Náà.
Ẹ sọ pé tó bá ti ní ẹ̀jọ́ láti kan pé wọ́n á fagídí bá a sùn rí.
Ẹnu
Yóò láti máa pàṣẹ ìfọwọ́ tó bá fẹ́ bá a sùn. Dákun, ìyàwó ní tó pé tó wà àwọn jẹ kankan. Tí yóò gbà fọkọ rẹ̀ tọkọ rẹ̀ fagídí kó lápẹ́ ní ìṣẹ̀ríà rẹ̀.
Tọ́.
Àbí ṣé tó dára fún ẹ̀wọ̀n sí àbí tí ó dára kan ìyẹn ẹ̀ bá wọn. Wọ́n ṣe ìjọba ìpínlẹ̀ ẹ̀ ẹ̀ wọ́n ti sọ̀rọ̀.
Ẹ ṣeun. A ti gbọ́ yín dáadáa, jazakumullahu khair.
Ó dàbí wípé èyí tí a treat kan yìí Ní last week náà nìyẹn pé kò dáa tó ti yé, kò dáa kọkùnrin kó
A mention rẹ̀ náà last week. Kó máa fipá mú ìyàwó rẹ̀.
Pẹ̀lú agídí ní dandan dandan.
Tó sì mọ tí ń ṣe
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, tó bá jọ pé ìyàwó yẹn, tó bá jọ wípé ó ju ara rẹ̀ lẹ̀, wọn àtọkọ ó ṣe tọ́bẹ̀ ṣe. Tí ó bá ju ara rẹ̀ lẹ̀, tọkọ bá ṣe irú nǹkan báyẹn pẹ̀lú agídí, kó mọ̀ pé ẹlẹ́sẹ̀ lòun.
Tó
Pàápàá jọ tí ìyàwó bá tiẹ̀ tún wá fún un ní excuse tó wá genuine bí nǹkan báyìí nǹkan báyìí ló fà á, tí ìsìnkú bóyá ń fi ń punish rẹ̀. Kódà kó jẹ́ pé ìyàwó fi ń punish rẹ̀ náà ni pé òun ò fẹ́ jẹ́ kó bá òun níbàálòpọ̀ náà ni, kò sì tọ́ fọ́kọ náà kó ṣe é pẹ̀lú agídí.
Ó tiẹ̀ yẹ kéèyàn máa wádìí gan pé obìnrin tí ń súnra kì tí ò fẹ́ súnmọ́kùnrin,
Pé kí gangan ní ìṣẹ̀lẹ̀.
Wọ́n ní ju ara Náà.
ó lè ní reason, àbí ó lè jẹ́ pé
Náà.
Now.
Hygiene issue náà. Ẹ ṣeun. Náà. Náà. Ah,
Network
network yín ò ṣe dáadáa, bóyá kẹ́ tún wá pè ẹ dákun. Èso lára nǹkan tí mo fẹ́ sọ fún ọkùnrin tẹ̀kan yẹn ó ní pé counseling ṣe pàtàkì. Irú wa tí obìnrin tẹ́jọ́ ń ṣe irú nǹkan báwọn fún yín, ẹ wá fún counseling, ó ṣe pàtàkì. Èyí ibẹ̀ lèyìn ó ti béèrè lọ́wọ́ obìnrin pé kí ni nǹkan tí ń fà, torí pé obìnrin míì ti ṣàlàyé fọ́kọ rẹ̀ gan láìmọye ìgbà pé ẹ lè máa kí òun mọ́lẹ̀ bí ẹran báyìí.
Kódà ṣe ọkọ ọkùnrin náà tóun náà fẹ́ fi tipátipá báyàwó rẹ̀ lò náà, òun náà ò lè gbádùn tó fẹ́ ṣe.
O ò lè gbádùn rẹ̀.
So ẹ̀yin méjèèjì náà lẹ̀ ní fi lálàáfíà nǹkan tó fẹ́ ṣe. So tó dá náà.
Ẹ rí pé Fídíò kan go viral recently tí Professor Alaro tán sọ̀rọ̀ lórí ibi tí wọ́n sọ̀rọ̀ lẹ́nà ni.
Tọ́ ẹ̀.
Wa alaikum salam wa barakatuh. Náà.
Naam.
Ẹ ṣeun. Àmín àtẹ̀yìn.
Ọkọ tó wá mú ìyàwó rẹ̀ pé tọ̀, mo rẹ́dí o láti bóyá bá jọ ṣeré àbí nǹkan. Kò sí obìnrin, kò sí ẹ̀sìn kankan fóbìnrin yẹn. Ó kàn sọ fún pé wọ́n ráyè náà ni. Kí lápò ẹ̀ bá a sọ̀rọ̀ ń pa yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wa wọn ní orientation nípa sexuality in line with the Sharia.
Yeah.
Nílànà ti Sharia, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní. Kọ́dọ̀ obìnrin mi ò mọ̀ pé èèyàn ò gbọ́dọ̀ kọ oorun fún ọkọ rẹ̀.
Ọkọ.
Tí nǹkan kan ò sì sí ọ́, Kí o.
Tí nǹkan kan ò sì sí ọ́. So orientation yẹn ò ní ká try ká múra sí dáadáa.
A sì correct ẹ̀.
Ká correct ẹ̀. Irú nǹkan tá a fi ìwé yìí tá a fi ṣe náà nìyẹn. Kò sí ọkùnrin, ọkọ àtìyàwó tí wọ́n ka ìwé yìí tí kìíní yẹn ò ní wù wọ́n sí. Torí ìwé yẹn yàtọ̀ sí irú àwọn ìwé tó ti máa ń kọ tẹ́lẹ̀ tó pa kàn mọ́ sí wá sí lásán.
Ni.
Ẹ̀mọ́ eléyìí straight to the point because I need
Ó sì wà
Practical.
there.
Bẹ́ẹ̀ni.
Àti rí i pé a ti jájò rẹ̀yìn ní eré àwọn tí wọ́n ń ṣe mùsùlùmí, àwọn kàkún dáadáa, tó sì jẹ́ pé wọ́n sì ń rí i ṣe bó ti tọ́ àti bó ti yẹ. So eléyìí ó ṣe pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan wa. Àmọ́ gẹ́gẹ́ mọ̀ náà.
A tún wò náà gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ pé ìbáàdà náà ní kinní yìí.
Tọ̀ tọ̀.
Ntọ́ gba aládàá ṣe àbí anabi náà ni wàá fi duburi ahadikum sadaqa. Tí wọn náà bá mọ̀ pé tọ̀ bàbá yìí ti ń bọ̀ yìí, ìyá yìí náà tí mo pè yìí, èmi náà fẹ́ ṣe ìbáàdà náà ni. Bí ìrun tó ń kí, bí àwẹ̀ tó ń gbà náà ni wọ́n gba aládàá sí ṣe bẹ́lẹ́tọ̀ rẹ ni. So kò yẹ kó sí pé bóyá nìkan wá ń sá tí ò bá ti sí nǹkan tá a mọ̀ pé tọ̀ bóyá yóò ṣe nìkan sùn tá àbẹ́ nìkan sì kàbí nǹkan kan.
Ká sì yọ ojú títì kú ń bẹ́ẹ̀.
Kò sí ọkọ tó fẹ́ ládàá lọ fẹ́ gbà.
Kò sójú títì ń bẹ̀.
So kọ́lọ́run kó dákun kó ṣàlàyé kọ̀ọ̀kan wa.
Kò sí ń tọ́kọ àtìyàwó nípa tá à ń sọ tí wọ́n lè sọ láàrin ara wọn. Kò sí ń tẹ́ ẹ̀ lè ṣe láàrin ara yín. Èyí tó tún lágbára jù ń bẹ̀ Tíṣẹ̀rí kí wàá ń lọ nípa rẹ̀, òun náà ni kẹ́ mọ́ gba ibi tí ẹ̀ ti ń tẹ́gbìn tí ń jáde, ẹ máa gba abẹ̀ wọlé, kò dáa. Then obìnrin tí máa ń ṣe nǹkan oṣù lọ́wọ́, èyí ń sún mọ́ ọkùnrin míì náà mẹ́lẹ́yìn.
Àbí ẹ̀ ń ṣe nífàsì àbí ń ṣe.
Gbogbo àwọn yẹn, èyí ń súnmọ́ obìnrin, àwọn yẹn ni major thing. Àmọ́ nípa gbogbo yòókù, wọ́n ní isna'u, even nígbà tí tọ̀hún yẹn náà, wọ́n ní isna'u kulla shay illa nikah. Even tóbìnrin bá ń ṣe nǹkan aládàá lọ́wọ́ àtàwọn kìíní, ọkùnrin, ọkọ àtìyàwó, wọ́n ó jọ wà pẹ̀lú ara wọn, wọ́n ó tún jọ ṣeré, sí nǹkan tó burú ń bẹ̀. Èyí tí ó jẹ́ ti gangan òun ni wọ́n gbọ́dọ̀ ṣe. Àbí Ọlọ́run bá kúmọ́ sàṣàánú wa. Subhanakallahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
Ojoojúmọ́ làwọn ìṣẹ̀lẹ̀.